Sópin o, bàbá rere. Fi ìṣọ́ rẹ ṣọ́ wa o tọmọtọmọ. Gbogbo ohun tí ó pa wá lẹ́kún o lọ́dún tuntun, mọ̀mọ́ jẹ́ kó ṣẹlẹ̀ sí wa o, bàbá rere. Mọ̀ jẹ́ ká góńgó sọdún, mọ̀ jẹ́ fasọ ọ̀fọ̀ bóra. Ogun rọ́jú jẹ́ rọ́jú mu, mọ̀mọ́ jẹ́ ó jẹ́ títa wá. Àlàáfíà pípé ni a fẹ́. Fi ta wá lọ́rẹ, jẹ́ àríná jẹ́ àrílò, bàbá wa ṣe á lógo. Dábọ̀ Ọlọ́run wa dábọ̀, hey, dábọ̀ Ọlọ́run wa dábọ̀. Mọ̀mọ́ jẹ́ àfìrè tèmi, mọ̀mọ́ jẹ́ àfìrè tí àṣà pínlẹ̀ lọ́dún tuntun. Mọ̀mọ́ jẹ́ ọ̀rọ̀ wa já sófo. Dábọ̀ Ọlọ́run wa dábọ̀, dábọ̀ Ọlọ́run wa dábọ̀. Ẹ̀hẹ́n, ọdún tuntun lọ ní ń bọ̀ gẹ́gẹ́ rẹ̀, ọtí ẹ̀ ti dé tán ibi December. December láwọ̀ yìí, Ọlọ́run ó wà bá yín ṣe. Ṣé ẹ rí gbogbo n tí ń dùn yín lọ́kàn? Ọlọ́run ó bá yín ṣe. Gbogbo ohun tẹ́ ń wá tí ò tí tẹ̀ ń lọ́wọ́ láti January to November, yóò bọ̀ sí yín lọ́wọ́. Owó tẹ́ fi ṣe Kérésìmesì, Ọlọ́run ó pèsè. Ọmọ tẹ́ ń wá, Ọlọ́run ó fún yín. Àgàn tọwọ́ àlàbò sùn. Ẹ̀yin ẹni tí ò níṣẹ́, Ọlọ́run ó wá ṣẹ́ fún ọ. Torí pé wọ́n ní àdúrà is the devil's leg. So ẹni tí ò bá ríṣẹ́ lọ́dún tuntun tí ń bọ̀ yìí, Ọlọ́run ó fún un ṣẹ́. Ẹni tó ṣe pé ìyàwó ní ń wá, Ọlọ́run ó fún ìyàwó. Ẹni tó ṣe pé ọkọ ní ń wá, Ọlọ́run ó fún lọ́kọ. Bẹ́ẹ̀ bá ṣe ń ṣe praise the Lord ní December táwọ New Year, kẹ́ ẹ mọ̀ káwọ́ yín òkè, kẹ́ ẹ mọ̀ nípa àwọn ọkùnrin, kẹ́ ẹ mọ̀ jẹ́ káwọn ọkùnrin pé rí i pé kò sówó òkà lọ́wọ́ yín. Àwọn ọkùnrin náà, káwọn náà mọ̀ jùdí, káwọn ṣe praise the Lord, káwọn rí jẹ́ kí àwọn obìnrin rí i pé kò sí yóò ká ní ọwọ́ wọn. Ṣé wá rí ní tí mo fẹ́ sọ ni pé àti àwa bẹ̀rẹ̀ sí mọ́ há hápà ní ọdún, torí bí bọ́dún bá ti ń bọ̀ báyìí, àwọn èèyàn máa ń há hápà ni. Wọ́n bá ti wá bẹ̀rẹ̀ sí mọ́ há hápà, nígbà tá a wà ní kékeré, hápà wọ́n máa kó bí Cerelac inú ẹ̀, bóyá bí àwọn nǹkan tó ṣe pé ọdún kan tí December ọdún kejì ó fi dé àti ìnírí lò. Lọ́dún tá a wá bọ́ sí yìí pẹ̀lú recession tí ń bẹ Nàìjíríà, ẹ jẹ́ á máa lo àwọn yìí nǹkan tá a mọ̀ pé kọ́kọ́ ìṣọ́ọ̀tì kí December tó tán, kí January tó dé láti parí ẹ̀. Nǹkan bí ọ̀gẹ̀dẹ̀, bọ̀dá mi kan ni bọ̀dá Yẹmí náà send picture kan sí mi. Kí picture yín fi bẹ́ẹ̀ nísìnyí, hápà ni. Ẹbí nǹkan tá a lè dínú ẹ bí ewé mọ́ínmọ́ín, ta ni ẹ jẹ mọ́ínmọ́ín? Ẹ bá fi ewé mọ́ínmọ́ín nu hápà nísìnyí, ẹ mọ̀ pé ó wúlò. Èèyàn bá fi nǹkan bí ọ̀gẹ̀dẹ̀, nǹkan bí rice ìbílẹ̀, rice ń ó ṣòro torí pé plastic rice ti wà ní Nàìjíríà nísìnyí. Nǹkan bí iṣu, ẹ bá fi inú hápà ó dáa. Nǹkan bí ẹ̀wà, ẹ bá fi inú hápà ó dáa, a mọ̀ pé gbogbo èèyàn ẹ jẹ. Nǹkan bí magí, nǹkan bí iyọ̀, gbogbo tá a mọ̀ ta Nàìjíríà tó ṣe pé tí jìnlẹ̀ jìnlẹ̀ tó ṣe pé tòmátì, ẹ fi inú ẹ̀. Tẹ sàǹgádì ní garden yín, bẹ́ẹ̀ bá rẹ̀fọ́, ẹ fi inú ẹ̀. Irú ẹ̀fọ́ ohun tó bá jẹ́ pé John lẹ́dí lífà rẹ̀ ni, lẹ lè fi inú ẹ̀ kó mọ́ lọ bàjẹ́ mọ́nú ẹ̀. Kí lẹ́yìn edé, ẹ̀gúsí, irú nǹkan báwọn ni ẹ fi inú hápà lọ́dún yìí. Bó ṣe jẹ́nu oje, irú hápà ó yẹ kí èèyàn appreciate ẹ̀. Iṣẹ́ ṣẹ́ rí gbogbo àwọn cream eléèbó, ọṣẹ èèbó tẹ́ mọ́ fínú kíní nǹkan dá. Torí pé béèyàn ò bá lówó lọ́, ó wá bu òróró nu inú ike, yóò fi para ara rẹ̀ ọ̀dàn. Àwọn nǹkan luxury, luxury làwọn nǹkan. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá fi nǹkan bí ẹ̀wà nu hápà, ẹ mọ̀ pé bébi bá pààyàn, béèyàn ò lówó lọ́wọ́ wá lẹ́wà ńlé, yọ wà alright. Ẹ fi gàárì, gàárì dà, àwọn Ìjẹ̀bú ní mí, gàárì dà, ẹ bu gàárì inú ẹ̀, ẹ fẹ́ pa. Àgbọn, irú àwọn nǹkan báwọn ló dá nú hápà. Bí ẹ bá rọ́ṣẹ dúdú náà, ìyún náà dá. Àdí àgbọn, ìyún náà dá torí irú àwọn èèyàn tó bá níná sọ́rọ̀ ayé ẹ̀ lè fàdí àgbọn nú ẹ̀. Gbogbo ohun tó yẹ ká mọ̀ fínú hápà náà nu, gbogbo ẹ̀ náà nu. Ọ̀dà ẹ fi hápà tèmi ránṣẹ́, òun retí. Ẹ̀sìn ńlá yóò dáa fún yín, orí yín ó kàn ké. Ọdún ń lọ sópin o, bàbá rere.